Bọ́lá Ahmed Tinubu tó di ààrẹ, PDP àbí APC ni yóò gbè fún nínú ìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èsì ìbò ààrẹ tó kọjá níbi tí ẹgbẹ́ òṣèlú APC ti borí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń fa awuyewuye báyìí. Ìdí ni pé àwọn èèyàn kan ń sọ kiri pé àdéhùn kan wà láàrin ààrẹ tuntun Bọ́lá Ahmed Tinubu àti gómìnà Ṣèyí Mákindé. Àmọ́ bí ẹgbẹ́ òṣèlú APC ṣe ń wí kiri pé kò sí àdéhùn kankan ní ẹgbẹ́ òṣèlú PDP ń yínmú sí wọn nípàkọ́. Ní báyìí tí Bọ́lá Ahmed Tinubu ti di ààyò ìyàwó tí ẹgbẹ́ òṣèlú PDP àti APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń dùn mọ́ ara wọn lọ́wọ́ ló mú kí àwọn akọ̀ròyìn lọ bá àwọn agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú méjèèjì láti tanná ìwádìí lórí bí ọ̀rọ̀ ọ̀hún ṣe rí àti àjọṣepọ̀ tó wà láàrin Mákindé, Tinubu pẹ̀lú Fọlárìn. A sì fẹ́ mọ ìdí tí wọ́n fi lérò pé bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe wọlé ipò ààrẹ ni yóò mú kí ó ṣe àtìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú mìíràn. Tinubu kò ṣe àdéhùn àjọṣepọ̀ pẹ̀lú Mákindé. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàlàyé pé àbẹ̀wò tí ààrẹ tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe sí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ṣáájú ètò ìdìbò ààrẹ kò ní ohunkóhun ṣe pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú APC ṣe wọlé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ìfẹ́ tí àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ní sí Bọ́lá Ahmed Tinubu òun ló fà á tí wọ́n fi dìbò fún Tinubu ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti iléeṣẹ́ amóhùn.